Lọ́jọ́ ìbí, ọmọ ọlọ́jọ́ ìbí Adédayọ̀, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ọmọ ọlọ́jọ́ ìbí kéré nílé yìí o. Ẹgbọ́n náà, ta ni mo ń pè rí lọ́wọ́lọ́wọ́? Ìyàwó Honourable mi gangan, Honourable Adédòkun Adéoyè, ìyàwó rẹ̀ ló ń ṣọjọ́ bí. Adédayọ̀ Adédòkun ni mo máa ké sí. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹnu mi dáadáa. Happy birthday to you. Ìgbádùn ìṣẹ́jú kan ní fọmọba kínní kan níṣe ẹ láyé. Ohun ó máa jẹ òní yíyẹ̀pẹ̀ aláwùrà bí oníjà wa ẹ̀ ti nílé wa. Ọkọ Adédayọ̀, aya Adédayọ̀, ọmọ wọn Adédayọ̀ Adédìpúpọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Ìgbádùn ìṣẹ́jú kan ní fún ẹ. Èèyàn tó bá ní kó kú ló máa kú, èèyàn tó bá ní kó sọnù ló máa sọnù. Ọwọ́ ni labalábá fi járí wọgbó. Aṣọdúnmọ́dún làwa aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù làwa aṣoṣùmọ́ṣù. Ilé ìgbà ọ̀nà ọgbà ní ṣe bí àgbà. Mo fẹ́ kó máa gbọ́ mi dáadáa. Orí tí mo mú balẹ̀ kórí mi ó gbó, orí tí ń jata tí ń jẹpo tí ń jókòó kó bàbá gbé bọ̀. Wọ́n dàgbà wádògbó nílé Adédòkun máa gbọ́. Happy birthday to you, ọmọ ńlá ní ìmọ̀ kí ọ. Happy birthday to you, dúdú ní ìmọ̀ kí ọ. Ọmọ Músẹ́ ní ìmọ̀ kí ọ o. Honourable Mary mi ní ìmọ̀ kí ọ. Yọrí Adé ní ìmọ̀ kí ọ. Gbogbo olúdùn pátápátá wọ́n ní ìmọ̀ kí ọ. Gbogbo ìwòye pátápátá lápapọ̀ wọ́n ní ìmọ̀ kí ọ. Gbogbo lẹ́mìjọ wọ́n ní ìmọ̀ kí ọ. Happy birthday to you, First Lady. Dákun mọ́ mi kan, mo mẹni tí ó jọ. Mo ní òòjọ́ màmá rẹ̀ ẹ̀ tó bí ọlọ́mọ.